Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ according to the time. Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ fún Ṣèyí Mákindé o. Ṣèyí Mákindé ti wọ́ one chance, àṣírí ẹ̀ bá tú. Wọ́n ní gbogbo ṣèkàṣèkà rántí ojú àti sùn. Ṣẹ́rí ilé ayé, kò sí forever champion, current champion ló wà. Current champion òun ló wà, kò sí forever pé èmi ni màá wà bẹ́ẹ̀ títí láéláé. Kò ń ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà yẹn. Tó bá wà nípò ní Nàìjíríà, tó bá tásìkò tó yẹ kó gbépò yẹn lẹ̀, ẹ má bínú o, ṣé àmì ẹ̀ ó fẹ́ máa roll lọ sẹ́yìn. Tó bá tásìkò tó yẹ kó gbé ipò yẹn sílẹ̀, tó bá rò pé ò ní gbé sílẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ by fire by force. Tí ò bá gbé sílẹ̀ lẹ́rọ̀, wàá gbé sílẹ̀ lélẹ̀. Náà ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ṣèyí Mákindé. Ẹ wo bí àwọn olóṣèlú Nàìjíríà bí wọ́n ṣe fira wọn ṣe ẹlẹ́yà. Ẹ wo bí wọ́n ṣe ń ba débi wípé party kan ló máa máa control Nàìjíríà. Party kan ṣoṣo ò tí ì rule gbogbo Nàìjíríà. Ẹ wo ibi tá a bára wa lọ́jọ́ tòní, ẹ wo inú mess tá wà. Tí party kan ṣoṣo tó bá wá bẹ̀rẹ̀ sí ní rule Nàìjíríà, báwo lẹ ṣe rò pé Nàìjíríà máa dà? Tá a sì mọ̀ wípé àwọn party tó fẹ́ jogún Nàìjíríà yìí, they are APC member party and they are Fulanis. Fúlàní ni wọ́n. Ẹ wá wo bí Fáyọ̀ṣe àti Ṣèyí Mákindé bí wọ́n ṣe fira wọn ṣe ẹlẹ́yà ìta gbangba. Ẹ wá wo bí Fáyọ̀ṣe ṣe wá tú àṣírí Ṣèyí Mákindé. Kò wá mọ lórí Ṣèyí Mákindé nìkan, ó wá tú àṣírí gbogbo àpapọ̀ PDP wípé PDP ti tán ní Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ PDP mọ́ Nàìjíríà, ó ti lọ. Pé PDP ti lọ kúrò Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ PDP mọ́. Ẹ̀yin tẹ́ ṣe ń fọkàn sí PDP, ẹ wá gbọ́ wíwí rẹ̀, ẹ wá gbọ́ àṣírí. Tá a bá ń sọ fún yín wípé ẹ má gbára láwọn olóṣèlú Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè tẹ́ máa gbára láwọn olóṣèlú bẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè tẹ́ máa sọ wípé ẹ ti ríbi jókòó sí, ẹ ti ríbi dé sí. Ìlú Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè tó ń sọ pé wọ́n ríbi dé sí. Fẹ̀yìn tẹ́ ẹ̀ bá mọ̀, orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè gbọ́ orúkọ ẹ̀kọ́ palẹ̀mọ́ bàtẹ́ni kẹsẹ̀ máa kàn ẹ́ nípa kọ̀ọ̀kan pick craze kó mú eré lálálẹ́, because àwọn ìkòkò ajẹgúnjẹran, àwọn ló di Nàìjíríà mú. Àwọn ìkà, àwọn ẹni bí apààyàn, àwọn ló di Nàìjíríà mú. Àwọn ló ní power Nàìjíríà. Akékèkékè ayányányányányányán, àwọn kan sì ń jíjú ẹlẹ́yà. Mo rí fídíò kan jẹ́ wọ́n bíbá yìí táwọn yẹn lọ ń campaign fún PDP. Mo báyìí pé láwọn ẹlẹ́sìn, àwọn kan náà jáde, wọ́n làwọn campaign fún APC. Mo lẹ́wọ̀ àwọn wèrè ní ohun tá à ń face ní Nàìjíríà of today. Oyún inú gan mọ̀ wípé ara òrókun aró rẹ̀ dìyẹ ní Nàìjíríà, pé ara òrókun aró rẹ̀ dìyẹ. Kò sí mẹ̀kúnnù kan tó yẹ kó jáde lọ dìbò, ṣùgbọ́n tó wọ́n ti parí iṣẹ́ ayé yín sínú Nàìjíríà. Wọ́n ní ẹ má jẹ màlúù mọ́ ẹ lọ́rọ̀ gbọ́. Mo rí show tí bàbá Èkìtì ṣe tán ní ìṣọwọ́ tó fi ń fún kóbásùn fún màálù l'Adó Èkìtì sí, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbin nǹkan burúkú sí gbogbo àwọn ẹran tó ń sìn ilẹ̀ Yorùbá. Ẹlòmíà ní ẹbí àtòun bá lọ sílẹ̀ Haúsá lọ ra ẹran, bóyá ìgbà ẹ lòun máa jẹjẹkújẹ, òun á rẹran níbi tóun wà. Àwọn Fúlàní tó ń sin ẹran yẹn níbi tí wọ́n wà, wọ́n ń bá sùn lójú méjèèjì, wọ́n ń gbọ́ṣẹ́ wò, wọ́n ń pọ̀pọ̀ púpọ̀ sí lára. Gbogbo màálù Nàìjíríà yẹn ti di ẹbọra. Ibi tó parí iṣẹ́ sí nìyẹn, because kò síbẹ̀ ṣe lè ṣe bó òrówó jẹran gidi, wàá jàṣàmọ́ egun, ó ṣàpẹran láṣà ni. Ibi tó parí gbogbo iṣẹ́ yẹn sí nìyẹn. Ẹlòmíì, kàkà kó fowó rẹ̀ já lọ fi ràṣàmọ́ egun lọ́jà, á ló pé òun kóun jẹ àṣàmọ́ egun gbà ẹ lọ́ máa wá pé ó ní carbohydrate, ó ní calcium, ó pé àwọn káwọn jẹ. Ẹwọ ayé yín lóde, ẹ̀yin ọmọ Nàìjíríà. Gbogbo àwọn olóṣèlú tẹ gbẹ́mí lé, ẹ wo bó ṣe fi yín jalè. Èèyàn mélòó ló mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, bọ́ǹbù tó ṣẹlẹ̀ nìbàdàn, 50 billion ní Ṣèyí Mákindé gbà lọ́wọ́ Tinubu? 50 billion tó gbáski.
Wípé àwọn fẹ́ pín fún gbogbo àwọn èèyàn, bí ìròbọ́ pé 10 billion fáwọn èèyàn, wọn ò fún àwọn èèyàn gan ní 5 billion. Èèyàn mélòó ló rówó gbà? Èèyàn mélòó ni wọ́n fún lówó? Wọ́n dẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́ ní ìlú yẹn. Inú àwọn kan dẹ̀ ń dùn wípé wọ́n ba ayé àwọn ọmọlàkejì àwọn jẹ́. Wọ́n dẹ̀ ń continue àti máa support àwọn tó ń ba ayé àwọn ọmọlàkejì yìí jẹ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu Fáyọ̀ṣe, káwọ́ bọ́ ṣe ṣẹ̀sín, bọ́ ṣe ṣẹlẹ́yà. Ẹ bí gbogbo yín ṣe máa máa ṣẹ̀sín, tẹ́ máa máa ṣẹlẹ́yà nìyẹn. Ó wá kù sọ́wọ́ àwa ta fẹ́ bọ́ lóko ẹrú. Tó bá yẹ tòótọ́ la fẹ́ bọ́ lóko ẹrú, bọ́ lọ́n ṣe tú wọn láṣìírí síta, ká máa ṣe kíni, ká máa find solution sọ́rọ̀ ayé ara wa. Ó yá, ọlọ́gbẹ̀ni, ẹgbọ́n sókè.
I mean, what would Governor Makinde need to do? Or what does he need to do for you to no for you to support his presidential ambition?
I can't advise him. I'm a wicked person. Ah, please, please. I'm a wicked person. I'm telling you, this national television. Anywhere Wike is where I am. I don't care.
I mean, politicians change every day, and change is constant.
And I No, no, no.
Tomorrow, Governor Seyi Makinde
I've said this to you. I will never be a member of the APC.
Right.
And I've come publicly. Before you travel everywhere, your home state is number one. I am with Governor Oyebanji. You understand? Take your party if you want to take your party. Where is the party? I am with Asiwaju nationally, whether he has done anything for me or not. It's not about getting what you can get now.
So you accept that you're no longer a member of the PDP?
Ah, PDP cannot work without us. You don't know anything. PDP.
But you just said there is no party when it comes to PDP.
Excuse me.
How do you wish your party bad and still claim that you're a member of the party?
Yes. There are matters before there are matters before the court. The Makinde faction has gone to do an illegal convention, which was not supervised or attended by INEC.
Not illegal.
We obeyed we obeyed the court order for the Federal High Court.
The matter is still in court.
Let me tell you one simple story that will interest you. Governor Makinde's side by Governor Makinde, when you know it's illegal, one Justice Akintola Marima Chop George gave them that order knowing fully that state high court is not supposed to have jurisdiction over such matters. When he realized that he has goofed, and INEC came to the court and filed before him that we cannot obey your order, the man quickly struck out INEC. So on what substrate, on what grounds is he passing his judgment? Till today he has not passed it. He only created a window for them to go and do the convention. Now they now went to a federal high court. Federal High Court to come and validate them. The Federal High Court in Oyo State was there before. You didn't go there because Makinde controls the court in the state high court. Who is fooling who? And because there are so many cases on, nobody can lay claim to PDP. That was why I was telling you. In due course, the court will adjudicate on what led to what. When the court gives an order, whether a useless order, you are bound to wait.
So while we wait for the outcome of those cases, would you support a genuine reconciliation process?
There's no reconciliation that can take care of this. PDP is down.
Ẹ́
The umbrella is no more there. That's the truth.
Ló bá tán.
Don't let us come and deceive anybody. How can PDP that used to control 28 governors now have four governors? The four governors, two of them are skeletal friends of Governor Makinde.
All right.
Did you see them on national television talking? I'm asking you a question. Which of the governors is, I don't want to mention their name. You said four governors. Apart from Governor Bala and Governor Makinde, which of the other governors are on the television talking about them? That's why you will know that there's nothing called a PDP under Makinde's watch.
All right. All right. All right, Governor Fayose. Sadly, we're out of time, but
Kò tí tán o, kò tí tán o, kò tí tán o, kò tí tán o. Mo fẹ́ ká mú lẹ́sẹẹsẹ ní o. Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ síbẹ̀ yẹn náà. Ẹ gbọ́ ohun tí Fáyọ̀ṣe sọ ń bibẹ̀ yẹn. Fáyọ̀ṣe ní PDP umbrella wọn ti ká lọ kúrò Nàìjíríà. PDP ti tán, kò sí party tó ń jẹ́ PDP. Fáyọ̀ṣe ń jẹ́ kó yé wa pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ PDP ní governor 26. How many states do we have in Nigeria? We have 39. Wọ́n ló ti di 41. Let's say 41. No, then we have 39.
Out of that 39, PDP ń control 26, APC àti other party wọ́n mú just 12. Nísìn báyìí sìn, PDP ó wá ní just four governor, that is pé four states ni wọ́n ní. Ṣe rí bí Ọlọ́run ṣe ń ṣí PDP lọ Nàìjíríà? Ẹ wò mí dáadáa o, Lady K ló ń sọ̀rọ̀, mi ìgbójú mi pamọ́ o. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa ṣí APC lọ Nàìjíríà, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa fà sí à Nàìjíríà yà, tí oníkálukú máa gba ìtúsílẹ̀, tí everybody máa free, tí oníkálukú máa lọ dúró sílùú ẹ̀, tí oníkálukú máa lọ ṣe kíni, tó máa lọ jẹ́ orúkọ father ẹ̀. Tó bá sọ fún PDP tó ní 26 states wípé 26 states yẹn lè bọ́ lọ́wọ́ wọn, kó kù just four, within how many years? Within how many years? Ṣé bóun lẹ́ ń gbọ́ convention bó ṣe fira wọn ṣẹlẹ́yà ẹ̀? State rẹ̀, party tó lè máa control 26 states tó wá dẹni tó ń control just four, four, kò tiẹ̀ mú 10, kò mú 15, kò mú 20, kò mú 12, àbí kò tiẹ̀ wá pín sí méjì, kò mú 13, ó mú just four states. Tó bá tó àsìkò ẹ́, bí APC tẹ́ ẹ̀ pè ní party tó ń rule Nàìjíríà sí, bí àwọn náà ṣe máa ṣí lọ, tá máa fi wọ́n pàtàn tó bá yá nìyẹn. PDP ti ń dìtàn díẹ̀díẹ̀, because àti APC àti PDP, ìkà ní gbogbo yín, gbogbo àwọn party yẹn, because ìlẹ̀ máa sọ pé party wo ni Lady K já fún? Èmi ò ní party. Látijọ́ mo ti dáyé mi, mi ò gba voters card rí. Ẹ lọ sọ fún ìjọba lu yín, mi ò mọ bó ṣe rí, bóyá white ni, bóyá green ni. Látọdún tí mo ti dé ayé mi, mi ò rí voters card rí pé voters card rí débi tí máa ní. Láti ilẹ̀ ayé mi, Olódùmarè ló mọ ohun máa dà. Èmi hate àwọn politicians in Nigeria láti ilẹ̀ ayé mi. Ṣe mọ reason tí mo fi hate wọn? Látìgbà tí mo ti wà kókóró ló kọ́ máa bọ̀, kọ́ máa pariwo wá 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 wá. Ohun tí mo kọ́ fi kórìíra wọn láti kékeré ayé mi nìyẹn, tí mo dẹ̀ máa sọ wípé mi ò lè jẹ́ politicians láti kékeré mi, tí mi ò tiẹ̀ wá mọ̀ pé ọjọ́ ọ̀la mi, ọ̀tá lèmi àti wọn máa jẹ́ finally. Ó yé Elédùmarè. So kẹ́yìn kan máa lọ máa rò pé à bóyá Labour Party ní Lady K fẹ́ ṣiṣẹ́ fún, kò ní dáa fún Labour Party. Bóyá Accord ní Lady K fẹ́ ṣiṣẹ́ fún, kò ní ra gbá fún gbogbo Accord. Mi ò ní party kankan, ṣùgbọ́n mò ń sọ fún yín wípé AP a ṣì máa gbọ́ bí Ṣèyí Tinubu ẹ̀, mo ní Ṣèyí Tinubu, Ṣèyí Mákindé, bó ṣe gba 50 billion o. A sì máa gbọ́ kẹ́ máa wọ àwọn ìka ẹni bí yìí o. Ó gba 50 billion, kò dẹ̀ fi wá security sí ìlú Ìbàdàn. Wọ́n jí wọn gbé lọ́yọ̀ọ́ State o, wọ́n jí wọn gbé lọ́yọ̀ọ́ State. Ẹ wo bí Donald Trump, ẹ yé èèyàn bí ìmọ̀ bóyá ẹ ti rẹ́ran àsun tí Donald Trump sun. Ah! Ẹran àsun tó gbá ski, òun fún àwọn Boko Haram ṣe ẹran àsun, ó sùn, wọ́n gbẹ, wọ́n gbẹ gúgúgúrú. Ah! Donald Trump ìkànnì ẹ o. Ó lóun ò ní kí arógun o, bọ́ǹbù ò dá o, bọ́ǹbù ò dá o. Ṣẹ́yìn tí iná bá jó, ó sì sàn ju náà bọ́ǹbù lọ. Iná bọ́ǹbù ò dá o. Ẹ wá wo òkú Boko Haram bó ṣe lọ lẹ́lẹ́lẹ́lẹ́, gbogbo wọn ti wá di egungun, kò sí ẹran kínkínní báyìí lára wọn mọ́, kò sí ẹran kínkínní lára wọn mọ́. Báwo ni Donald Trump ṣe mọbi tó wà tí Nigerian government ò mọbi tó wà, tí Nigerian government ò wá solution sọ̀rọ̀ ayé wọn? Ọjọ́ kan ṣoṣo. Ah, just a minute. Ah, ẹ má bínú, bó la bọ́rọ̀ dé. Ẹ wò, ọrọ̀ ajé ni mo sáré ṣe now. Bó tẹ mo bá dé ná, mo ti pẹ́. Oh, anyway, ibi ọba ti ṣe mú náà láti mú bí àlàyé tí mo ṣáà ń ṣe lọ. Àwọn party méjèèjì, party burúkú ni wọ́n. Nígbà tí Ọbásanjọ́ àtàtìkù wà ń bẹ̀, ṣé kò níye tí wọ́n kó jẹ ní Nàìjíríà? Ṣèbówó Nàìjíríà tàtìkù kó, òun ló lọ́ọ́ fi kọ́ hòtẹ́ẹ̀lì sí Dubai, building tó pọ̀ jù, èèyàn tó ní building tó pọ̀ jù ní Dubai, Àtìkù mà ní. Ṣèbọ́ Ọbásanjọ́ fẹnu wọn converse Wípé olè l'Àtíkù, ó kówó Nàìjíríà jẹ. So èwo ló wá sunwọ̀n nínú àwọn méjèèjì? Èwo ló sunwọ̀n? Kò sí. Party tó bá ti lè jẹ́ party olóṣèlú orílẹ̀-èdè tá pè ní ìlú Nàìjíríà, Nàìjíríà, party burúkú ni, kì í ṣe party tó lè so èso rere. Ṣe rí kó kúrò lọ́wọ́ APC, kó bọ́ sọ́wọ́ Accord, Accord gbárùn yìí lè mọ̀ ju APC lọ. Kó tún wá kúrò lọ́wọ́ Accord, kó bọ́ sọ́wọ́ Labour Party, Labour Party máa hàn yín lè mọ̀ ju PDP lọ àti APC. The only thing tó lè jẹ́ kí àwọn ọmọ ìlú Nàìjíríà yẹn, orúkọ burúkú tó fi pè wá yẹn, ká gbádùn orílẹ̀-èdè wa yẹn ni wípé kí wọ́n pín orílẹ̀-èdè yẹn, kó ní kálukú lọ nílò ẹ̀, kó ní kálukú lọ jẹ́ orúkọ father ẹ̀, kó ní kálukú tẹ̀lé ìṣe àti àṣà orílẹ̀-èdè títí ẹ̀. Ìgbà yẹn lẹ́kú lè ké bí eku, lẹ́yẹ lè ké bí ẹyẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ní hope nínú Nàìjíríà, ẹ ṣera yín ni. Ẹ já gbọ́ bí àwọn brother wa, gómìnà wa, bó ṣe gba 50 billion, ibo lọ kó sí? Ẹ má gbàgbé pé ìṣẹ̀lẹ̀ bọ́ọ̀bù yẹn tó ṣẹlẹ̀, ẹ̀mí lọ sí o. Àwọn ẹbí tí family wọn lọ sí, ìjà governor fún wọn lówó. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá like fìlà orí mi yìí, ẹ bó ṣe dúró re, ẹ ó gbọ́ òtútù dákú òun ni. Use it to cover your ear. Mo wá ní colour colour. Tó bá jẹ́ àwọn cool colour báyìí lẹ bá fẹ́, àkọyìn sí ẹ̀ní ó yapa. Tó bá jẹ́ black ẹlẹ́fẹ́ wà. Mo ní ní colour colour tó pọ̀ bíi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Tẹ́ bá fẹ́ dọ́sìnì márùn-ún ẹ̀ rí ní fìlà tẹ́ ń wò yìí. Ó fine dáadáa, ó mú yes, ó mú yes, ó lo English, ó lo native. Now ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe kó 50 billion, bí wọ́n ṣe bílíọ̀nù ní, not million o, 50 billion, bí wọ́n ṣe kó fún wọn. Ẹ jẹ́ àjọ gbọ́.
Again is Ayo Fayose. The president of Nigeria, yes, you wanted a sitting, you wanted a minister to be appointed. Circumstances did not allow you to get that slot. But you did not tell Nigerians you got at the prerogative, at the mercy of Mr. President, you got a 50 billion naira in support of the explosion in Ibadan.
Kí lẹ gbọ́ yẹn? 50 billion explosion in Ìbàdàn. Ní ìfẹ́ ká gbọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ, ní ìfẹ́ tó wọ́n wà bànújẹ́ ní ọ̀rọ̀ burúkú ni. 50 billion yẹn wà lówó tọ́ka ní bọ́jẹ́ẹ̀tì pé wọ́n ná ní Nàìjíríà o. 50 billion yẹn, èèyàn mélòó ni Ṣèyí Mákindé kó fún? Èèyàn mélòó ló benefit nínú 50 million yẹn? Èèyàn mélòó ni iná burúkú yẹn jó tí wọ́n dẹ̀ ṣe kíni, tí wọ́n fi owó yẹn, tí wọ́n fi wo ojú ọgbẹ́ yẹn sàn fún wọn? Owó yẹn dẹ̀ wà nínú bọ́jẹ̀tì tó ń kà wípé owó tí Nàìjíríà ná lọ́dún. Ṣé ẹ mọ iye tó bọ́ sápò Ṣèyí Mákindé? Ṣé ẹ mọ iye tó bọ́ sápò àwọn ìsọ̀gbìn ẹ̀? Ẹ́ ṣé ẹ mọ iye tó bọ́ sápò wọn? Owó tí wọn ò lè kó lọ sọ́run. Ẹ wá wo Ọlọ́run ẹ̀san. Òun ti gba 50 billion, wọ́n ti fi èrú owó gún àwọn ẹni ẹlẹ́ni lówó, àwọn tó pàdánù dúkìá, àwọn tó pàdánù èèyàn wọn. Ẹlòmíì pàdánù èèyàn ẹ̀gan, kò gba kọ́bọ̀, kò gba ṣíṣì. Nígbà tí wọ́n bá mọ process tó fẹ́ ṣe láti lè fi rówó yẹn gbà, ẹlòmíì ò rí ṣíṣì gbà. Bóyá gbogbo wọn lọ́dẹ̀ fún bọ̀, tó bá fún gbogbo wọn náà, ṣé wọ́n fún wọn ní owó tó tó owó? Ṣé wọ́n fún wọn ní owó tó tó owó? Ìbéèrè tí ò fàjà. Ẹ wá wo Ọlọ́run ẹ̀san. Bíbélì ti ní ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìlú Nàìjíríà, gbogbo yín pátá lè máa jìyà. New Year kù few hours, hours díẹ̀ tó kù yìí, àwọn ẹlòmíín wà nínú ìbànújẹ́ tí kò sí ohun tó fẹ́ jẹ, tí kò sí ohun tó fẹ́ mu. Kò sí ètò nǹkan ọdún tí ìjọba orílẹ̀-èdè ń ṣe fún Nigerian citizen láti fi gbádùn ọdún, ṣùgbọ́n wọ́n lè máa sọ wípé wọ́n approve 90 billion kí wọ́n kó lọ sí Hajj. Bílíọ̀nù ní, not millions o. 90 billion kó kó lọ sí Hajj. Wọn ò fi 90 billion yẹn kó fi kọ́ factory kí Nàìjíríà náà máa ṣe Nigerian product, kó máa ship ẹ̀ lọ sókè òkun, kó máa lọ tà. Àfi kó máa kó pàrùpàrù China, Kọ́ máa kó wá fún wa Nàìjíríà. Àfi kọ́ máa kó àkúbè àlòkù òyìnbó kọ́ máa kó wá fún wa Nàìjíríà. Àwọn country míì wà tí ẹ bá mú kẹ́kọ̀ọ́ mú biro ìdání lásán, tẹ bá mú dé point of entry wọn, tó bá wo orúkọ tó wà láyà, tó bá rí pé Nàìjíríà náà, máa dá padà ní níbi tí wọ́n mọ̀ wípé ìlú burúkú nílùú yẹn dé. Tí bá parọ́, ẹ kọ sí comment section. Ọ̀rọ̀ ọjà kọ́, mi ò bá já wa, analysis mo wá ṣe. Kí wọ́n kàn rí wípé Nigeria product ní báyìí, wọ́n máa ní contraband ni, kò lè wọ country àwọn, nítorí wọ́n mọ̀ pé ìlú àwọn ọ̀daràn lẹ́tí mú bọ̀. Wọ́n upgrade Nàìjíríà kí gbogbo orílẹ̀-èdè kó máa fi ìdùnnú àti ayọ̀ kó máa fi welcome Nigerian citizen, débi tó máa welcome product tó bá ń wá láti Nàìjíríà. Àfi kó máa kó pàrọ̀pàrọ̀ àwọn condemned food, àwọn oúnjẹ tó ti wà contaminated, àwọn oúnjẹ tí ò ṣara lóore mọ́, àwọn oúnjẹ tó kúrú ẹ̀mí, àwọn nǹkan tí ò dáa, tí ò gbádùn, electronics tí ó yẹ pé tẹ bá ti lè lò báyìí pápápá tètè bàjẹ́, ẹ lè tún lọ fowó yín rà míì. Wọn ò ní ṣe electronics tó máa strong dáadáa, tó yẹ pé 10 years, 20 years, ẹ ṣì ń rí lò. Òyìnbó fẹ́ tà, wọ́n dẹ̀ mọ̀ wípé Nàìjíríà, wọn ò ní ṣe kọ́ máa lò wọ́n á yà ṣe pàrùpàrù. Tẹ́ bá ti lo ọdún kan, ọdún 2, ó ti bàjẹ́, ẹ̀ tún tiraka, ẹ̀ tún wówó, ẹ̀ tún lọ ra China made mi. Nigerian government ò rí kankan ṣe sí gbogbo àwọn yẹn. Ọmọ yìí Nàìjíríà ẹ jẹ́ ajé eléyìí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn oṣù ọ̀rọ̀ Yorùbá Nation nìkan, because nígbà tí yẹn délẹ̀, kì í ṣe ọmọ Yorùbá nìkan ló jẹ́ mbẹ̀, gbogbo wa la jọ jẹ́, àti Yíbò àtàwùsá. Boko Haram pa wọ́n lọ́tún lọ́sì, wọn ò rí kankan ṣe sí. Ṣèbí gbà kan Ṣèyí bọ́ síta nígbà tí Tinubu ló níye táwọn kó fún àwọn governor fún security each state. Ṣèyí ní wọn kówó fáwọn. Ibo owó yẹn tí president approve, ibo ló wọlé sí? Ẹ wá ra ohun tí mo tajà rí akópalẹ̀mọ́ ọdún. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ní ìyẹ̀kọ̀ ọjọ́ díẹ̀, ìwọ̀nba ọjọ́ díẹ̀ tó kù, kò ní dìwà mẹ́rù lọ. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá, wàhálà àti ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ á ti fàyọ̀ bẹ̀rẹ̀ ọdún, ayọ̀ la máa fi là á já. Ìwọ̀nba ọjọ́ díẹ̀ tó kù kó parí, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin náà mọ̀ àwọn nǹkan tí mò ń tà. Ẹ African food gbẹgbẹ gbẹ gbẹgbẹgbẹ. Ẹ̀yin mummy mi, a tún ti upgrade, màá já yín sí ẹ, màá já yín sí, màá já yín sí. A tún ti upgrade àwọn nínú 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 tí tún ti wọ store wa. Ẹ nísà tí ní sewing machine ṣọ́ọ̀bù wa bíbà, máa fi hàn yín sewing machine ti wà. Ẹ̀yin tẹ́ bá ra aṣọ tó bá fẹ́ jù, máa bá yín mu. Kò sí pẹ̀ ń wá owó tailor kọ̀ọ̀kan káàkiri, because mo rántí mummy mi kan ra aṣọ kan lọ́wọ́ mi, mo wá lọ bá wọn gé aṣọ yẹn. Ẹ̀rù Ọlọ́run bà mí pé kọ́kọ́ bá mi gé sàlẹ̀, ó gùn jù ní o, kọ́kọ́ gé sàlẹ̀, ó dẹ̀ gba $40, $40. Mo débẹ̀, mo lanú lẹ̀ báyìí, mi lè panu dé. $40. Àtijọ́ yẹn mo ti ní ẹni táṣọ bá ti size ìzádà kan má rà ọkọ wá size wọn. But nísìn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ra aṣọ tí aṣọ yẹn bá fẹ̀ jù yín lọ, máa bá yín slim fit ẹ̀ tó dẹ̀ máa look, tó máa mú yes, máa bá yín mú sínú. Tó bá gùn jù yín lọ, máa bá yín cut ẹ̀ fún ara mi ni màá ṣe, tí màá dẹ̀ bá yín ṣe tó máa neat dáadáa, tó máa neat dáadáa. Mo assure yín, tí n bá lè ṣe, mi ì lè ra machine. So a ti ní sewing machine nísìn. So lẹ́yìn yẹn, tó bá yá, màá tún hint yín díẹ̀ díẹ̀ díẹ̀, màá máa hint yín, màá máa hint yín. Ẹ́ mo ń ṣe àwọn processing kan lọ́wọ́, tó bá ti done, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo mọ̀ pé very soon ó máa done. Then àwọn ọjà wa tá a expect pé ó máa dé for this December tí ó dé, mo nígbàgbọ́ pé ó máa dé láyọ̀ by next year, ó máa dé. So tó bá ti dé, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ ra rice ọ̀fadà, rice ọ̀fadà wà ńbẹ̀, rice ọ̀fadà wà ńbẹ̀, ọ̀fadà tó fine dáadáa, gbogbo ẹ̀ máa dé. Àwọn body cream, àwọn ọjà lóríṣiríṣi. Èmi kò tiẹ̀ lè rántí gbogbo ọjà tó wà ńbẹ̀ mọ́, àfi tí bá tún lọ wo list ni màá rántí. But mo ṣe rántí àwọn kọ̀ọ̀kan. Àwọn body cream lóríṣiríṣi, mo mọ̀ pé wọ́n wà ńbẹ̀. Àwọn body cream lóríṣiríṣi wà ńbẹ̀. Then Milo, yeah, Milo wà ńbẹ̀. Ẹ̀yin tó bá fẹ́ ra Milo, Milo wà ńbẹ̀. Then àwọn custard tí ò ní milk, tí ò ní sugar wà ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ custard 3 in 1, a ní ìyẹn store wà ń bí báyìí, ó wà ń bí báyìí, àti bẹ́ẹ̀ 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 lọ. So many things Ó wà ńbẹ̀. So ní agbára Ọlọ́run, tó bá ṣe ń dé báyìí, ẹ̀yin náà kúkú mọ̀, orí online náà ní tí mo já gbogbo ẹ̀ tí mo wá polówó fẹ́yìn mummy mi. So títí dìgbà yẹn, àwọn nǹkan tẹ́ bá fẹ́ bá mi rà, ẹ pè mí sórí aago. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cap lóríṣiríṣi, àwọn cap gbọ́ òtútù, àsìkò tá a wà yìí, ẹ lò. Tó tútù bá tún lọ, ẹ tún lò nǹkan yìí, kò sí tó fi ń ṣèyàn. Ẹ rí bó ṣe dúró rè, ẹ bó ṣe mu ẹ, àfi bíi pé ṣe ni mo wé gèlè, bí ìdẹ wé gèlè. Cap ni, colour colour ẹ̀ wà lóríṣiríṣi ni mo ní. Bó ṣe wà yìí, kò sí aṣọ tẹ́ lè fi lọ. Ẹ lè fi lọ àwọn materials báyìí, ẹ lè fi lo native báyìí, kò sáṣọ tẹ́ lè fi lò. Tó bá dẹ̀ jẹ́ English náà ni, top àti kinní, ó tún lọ lórí ẹ̀. So bó ṣe jẹ́ yẹn. Bákan náà, àwọn jewelries wà, oògùn diabetes wa ti fẹ́ fìdí jálẹ̀. Èyí tó bá ní oògùn diabetes, ẹ̀ tètè pé sí, but àgúnmu jẹ̀díjẹ̀dí ìyẹn wà dáadáa dáadáa dáadáa, ó wà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A ní bread mọ́. Mo ti try láti reach out sí àwọn yẹn ká mọ̀ bí wọ́n máa ṣe for this week, because wọ́n ṣe last week, mi ì tiẹ̀ pè wọ́n níná. Last week a ní bread, so mi ì pè wọ́n náà. So torí èmi ò mọ̀ ọ̀rọ̀ pa, bá parọ́ màá jára mi, mi ì pè wọ́n. But this week mo ti try láti reach out sí wọn. So ẹ̀yin tẹ́ bá máa ra bread ní store wa, so tó bá ṣe bread for this week, ẹ máa rí bread. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun, ẹ fẹ́ ra wig, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra ọṣẹ ìwẹ̀, ẹ fẹ́ ra fix, ogun kàtá, ẹ gbogbo ẹ ló wà ní Lady K African Store. Bákan náà, ọdún ló ń parí lọ yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ tọ́jú ara yín, ẹ dira o, ẹ dira o, ẹ dira o, ẹ dira o, ẹ dira ní ìlànà àdúrà. Tó bá dẹ̀ jẹ́ lànà ṣẹ̀ṣẹ̀ náà lẹ fẹ́ fi dira yín, ẹ lọ dì í. Èmi ò sọ pé kéèyàn má tọ ọ̀nà tó bá ti wù ú. Tó bá jẹ́ pọ́nà tẹ́ ń tọ́ nìyẹn tó lọ fi ń gbàdúrà yín, bísímìláì, ọ̀nà Kristi lèmi mọ̀ tó fi ń gbàdúrà mi. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ dira ní ìlànà ti Kristi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual products ajẹ́bíidán tẹ́ lè lò fún ìrìnàjò ọdún tuntun, ìrìnàjò òpin ọdún, gbogbo ẹ̀ ló wà available. Gbogbo ìdojúkọ yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́nà máa sòkè ìṣòro yẹn di pẹ̀tẹ́lẹ̀, tàdúrà gbogbo wa dẹ̀ máa gbà lórúkọ Jésù. So bó ṣe jẹ́ nìyẹn. Bá wa ṣí ètò ojú òní tí mi ní wá yín tí ẹ mi ò ní wá gbogbo yín tí lágbára Ọlọ́run. Nǹkan dùn mí, nǹkan dùn mí, àbí mi ì deserve nǹkan dùn? Kò sí wàhálà. Ẹ ṣé, ó dàbọ̀.